Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Governor Ṣèyí Mákindé, e be like say you dey drink igbó. E be like ni o. Jẹ́ ìfàlẹ́jì sí allege. Ó dà pé Governor Ṣèyí Mákindé ti mu gbó. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé gbogbo yín lẹ ti gbọ́ speech tí Governor Ṣèyí Mákindé wá give lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ àti bí àwọn ènìyàn ṣe ń gbìyànjú láti gba àwọn èèyàn wọn sílẹ̀? Governor Ṣèyí Mákindé ti jáde sọ̀rọ̀ o. Ṣẹ́rọ̀rọ̀ ìkò làmí lóògùn púpọ̀, because èmi náà wá ní ìbéèrè tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kájọ bí Ṣèyí Mákindé. Àwọn ọmọ tó kó, ibo lọ́wọ́ àta ló kó wọn? Ẹ̀yin màmá, bàbá, in next few days sísìn á pé 2 months táwọn ọmọ yẹn ti wà nínú igbó. Tó bá jẹ́ pé day one tí wọ́n ti kó àwọn ọmọ yẹn níṣe yìí ò ti ṣe orí kunkun, kó ṣojú ṣonpa, kó ti give order, ṣé mo pé wọ́n ní káwọn ọmọ yẹn jìnnà? Ọmọ Yorùbá, especially gbogbo ọmọ Ọ̀yọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ jákèjádò àgbáláyé, nílé lóko lẹ́yìn odi, a ní ìbéèrè tó yẹ kí gbogbo wa panu pọ̀ kó fájà ká bí Ṣèyí Mákindé léèrè: ibo ló kó àwọn ọmọ yẹn sí? Pẹ̀lú fídíò tí Ṣèyí Mákindé ṣe yìí, pẹ̀lú àwọn ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ ìríra, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ ìbànújẹ́ tó ń jáde lẹ́nu Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ẹ bá ṣe ẹ̀ṣọ́ yẹn yìí, màmá, bàbá, àwa olóye onílàákàyè ọmọ kan amọ̀bi tó ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n jáde tán, má pẹ́gbẹ́ tó bá ti bí ẹ dáa. Wàá rò bó jẹ́ tó ṣe ní 2021 tó pàdé àpò pọ̀ mọ́ Buhari. Ṣèyí Mákindé, èmi Lady K tí mi ìjòpin ṣe ní báyìí lọ, mo challenge ẹ pé tó bá ti bí ẹ dá, jáde tán, kó rò bó jẹ́ tó ṣe ní 2021. Àti lọ ẹ ti tó, ó dẹ̀ ti ṣú ságà already. Títí láíláí ni gbogbo ìlú Ọ̀yọ́ máa máa ròyìn ẹ. Gbogbo ohun tí Governor Ṣèyí Mákindé ṣe ní ìlú Ọ̀yọ́, títí láíláí ni gbogbo ìlú Ọ̀yọ́ máa máa ròyìn ẹ. Ẹ wo àwọn Northerners, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn ọbẹ̀ yẹn nísìn. Ẹ wo gbogbo àwọn news tó ń jáde láti ọ̀dọ̀ àwọn people yẹn. Ẹ wo ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Sultan of Sokoto gan tá à ń pariwo látijọ́ yìí pé a máa gbúrò Sultan of Sokoto, Sultan of Sokoto máa sọ̀rọ̀. Sultan of Sokoto ti jáde, ó ti sọ̀rọ̀. Mo láyọ̀, mo láǹfààní àti sọ fún yín pé Sultan of Sokoto gan ti bọ́ síta wá sọ̀rọ̀. Bó ṣe ń sọ̀rọ̀ ló ń béèrè àwọn ìbéèrè tó lágbára. A ti wá wí Ṣèyí Mákindé, ọmọ Yorùbá, wọ́n dẹ̀ kó àwọn ọmọ ní àkàtà yín sà, ẹlẹ́sàn ransom. Àmọye tẹ gbé lọ, àmọ̀gbà tẹ lọ san ransom, àmọ̀ bóyá ló lè pa, àmọ̀ bóyá game ni. Adẹ̀tún dákẹ́ àgbàfọ́ náà, aṣáǹfàdúrà tí kó ló kó bá wa kó àwọn ọmọ ọlọ́mọ wálé. Governor Ṣèyí Mákindé, ẹ jòkó sínú comfort home títí yín pẹ̀lú àwọn ọmọ yín, gbègbè yẹn láfíà. Ìyàwó yín lọ France bí ẹni lọ sí ìlú Ìkẹjà. Àwọn ọmọ kan, àwọn ìyá àwọn kan, wọ́n wà nínú ìbànújẹ́ ọkàn nínú igbó tí inú àwọn tó àwọn ẹbí wọn ò dùn. Ẹ̀yin wá bọ́ síta, wá ń pòwe. Governor Ṣèyí Mákindé, Olúwakẹ́mi lórúkọ mi, I challenge you, ẹ jáde tán. Gbogbo òwe tẹ́ ẹ̀ ń pa yìí, àwa olóye onílàkàyè àmọ́bí tẹ́ ẹ̀ ń gbé òwe yín lọ. Ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tó bá ti láyà òun ni kó tẹ́rì sí tán, kó jáde tán. Ẹ wá bá mi gbọ́ ohun tí Ṣèyí Mákindé sọ lórí ọ̀rọ̀ wípé Fúlàní tó ń terrorize wa. Ah, Ṣèyí Mákindé, ifá kíní ìdùn wá jura wa lọ, ó ń ká wa lára jura wa lọ. Ojú tí oníkálukú wa fi ń wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó yàtọ̀tọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ dìde. A lè má bá báyìí lọ, a lè má bá báyìí lọ. Àwọn people yóò lè máa continue àti máa wá léèmọ̀ ká dẹ̀ káwọ́ gbénú ká máa sọ̀rọ̀.
Ẹ wá gbọ́rọ̀ burúkú ní ìgboro ẹnu Governor Ṣèyí Mákindé. Àwọn tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ èèyàn nílùú ẹ̀ la lọ́rọ̀ wọ́n ń la kínní wípé àwọn tó ń terrorize ìlú ní àfẹ́ nílùú, ṣùgbọ́n àwọn tí wọn ò bá ti terrorize, tí wọ́n dúró sórí ẹsẹ̀ wọn, àjọ máa gbégbé ayé àlàáfíà. Nítorí pé kí ni? Constitution orí burúkú tó fi so wá pọ̀ nílùú Nàìjíríà, ó fàyè gbà pé ká gbé nínú ìrẹ́pọ̀. Kò fi àyè gbà wípé kájọ máa gbé kí Fúlàní dẹ̀ máa pa wá nípakúpa, kí Fúlàní máa kidnap àwọn innocent children. Constitution Nàìjíríà tí Ṣèyí Mákindé wá ń quote yìí pẹ̀lú ọ̀rọ̀ burúkú ní ìgboro ẹnu Governor Ṣèyí Mákindé, constitution yóò sọ wípé kí àwọn kan máa pa wá ní ilẹ̀ Yorùbá. Constitution ní ká jọ gbé. Constitution tá a dẹ̀ ń sọ yìí, ó nígbà tó sọ fún wa gan wípé ká tún jọ gbé dì. Tó bá jẹ́ wípé constitution ní Governor Ṣèyí Mákindé fẹ́ quote fún wa, ìgbà tí Constitution of Nigeria tó sọ fún wa pé ká jọ gbé dà, ìgbà yẹn ti pé, ó ti lé. Constitution yẹn ti expire láti 2014. Another 12 years ti gun orí ẹ̀, ní èyí tó túmọ̀ sí wípé tí ẹ ó bá ti di 2014 o, tí ìbágbépọ̀ wa ò bá rọgbọ mọ́, kó ní kálukú lọ nílùú ẹ̀. Ẹ̀yin màmá, bàbá, ẹ bá mi ṣí ètò yìí because Governor Ṣèyí Mákindé ó proof law, ó proof constitution lórí ọ̀rọ̀ security tó wà lẹ̀. Governor Ṣèyí Mákindé, ṣé gbogbo nǹkan tó ń sọ nípa yín, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni? Ṣé gbogbo ohun tá à ń gbọ́ nípa Governor Ṣèyí Mákindé, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni? Governor Ṣèyí Mákindé, ìwọ àti ìdílé ẹnì kọ́kọ́ lọ́lọ́run dá ilẹ̀ Yorùbá fún. Gbogbo ọmọ aládé ló lẹ́tọ̀ọ́ sí ilẹ̀ Yorùbá. O ò lè wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jẹ̀jẹ̀ sí wa lọ́rùn ní ilẹ̀ Yorùbá. O ò lè sọ̀rọ̀ ẹ̀ di ìbànújẹ́ ayérayé sí ìlú Ọ̀yọ́. Ọ̀yọ́ ò ní gbà yẹn lọ́wọ́ ẹ̀, wàá gbé padà síbi tó ti ń bọ̀. Ó better kó lọ́ fẹ́ ru ẹ sọlẹ̀ sílùú Kánò. Ẹ̀yin youth, this is the time, ẹ dìde. Enough! Tí wọ́n bá kó àwọn bàbá màmá wa láyà jẹ, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ kó yé wọn pé wọn kó yín láyà jẹ. Ẹ ti rí ta, ẹ ti rí lé, ẹ ti rí bó ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpànìyàn yìí ti pọ̀ jù. Gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n gbé rere ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo wọn ní Boko Haram ti fi ṣaya. Ẹ jẹ́ àjọgbọ́n ohun tí Governor Ṣèyí Mákindé sọ. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ìríra, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ tí ò yẹ kó tiẹ̀ máa ti ẹnu ẹ jáde. Tó bá ń pèèyàn ní àbífúnra dáradára, Governor Ṣèyí Mákindé, èèyàn máa ń pa ìfun yẹn mọ́ ni. Tó bá ń pèèyàn ní àbífúnra dáradára, ní sùúrù, tó bá ń pèèyàn ní àbífúnra dáradára, èèyàn máa ń pa ìfun yẹn mọ́ ni. Governor Ṣèyí Mákindé, tí ẹ gbìyànjú díẹ̀ kó da owó bojú, jẹ́ kí ìtìjú kó tiẹ̀ mú ẹ díẹ̀. Jẹ́ Ṣèyí Mákindé o, jẹ́ kí ìtìjú kó mú ẹ díẹ̀, da owó bojú. Ọ̀rọ̀ ẹ rùn létí, ọ̀rọ̀ ẹ gbẹ̀yàn lébi, ọ̀rọ̀ ẹ bíyàn nínú láti máa sọ wípé according to constitution, gbogbo everybody ló ní right àti gbébi tó bá wù wọ́n, àwọn kò wá lè jáde. Ẹ yọmọ Yorùbá, ẹ tuntun ti sùn. Ẹ ó dáa, wọ́n lẹ́ni tó bá lajú ẹ̀ sílẹ̀, tàlùbọ̀ á kò wọ̀. Ẹ tún ti lajú yín sílẹ̀ lọ, ẹ ti lajú yín sílẹ̀ lọ. Ẹ jẹ́ tètè sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ tètè fọ́n rere ẹnu, ẹ jẹ́ tètè pariwo kí sọ́bìà tó délé gbò, kí sọ́bìà kó tó délé gbò. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jí. Ẹ má jẹ́ kí wọ́n bà títí wa jẹ́ mọ́ ní ilẹ̀ Yorùbá. Constitution tó ní kájọ máa gbé, gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní Kánò, tó ń gbé ní ilẹ̀ Haúsá, tó ń gbé ní ìlú àwọn Fúlàní, ṣé wọ́n ń terrorize ayé wọn níbẹ̀? Ṣé wọ́n ń pa àwọn Fúlàní? Ṣé wọ́n ń pa Haúsá? Ṣé wọ́n ń kidnap wọn? Ṣé wọ́n ń gba ransom? Ṣé wọ́n ń bà àkókò wọn jẹ́? Governor Ṣèyí Mákindé, ọlọ́pọlọ ẹdẹ, ọlọ́pọlọ ẹdẹ tó fẹ́ máa quote constitution fún wa wípé so therefore àwọn individual ẹ̀ tẹ̀ wá gbọ́rọ̀ òṣì ọ̀rọ̀. Ah, Jésù Kristi ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ ìríra lẹ́nu Governor Ṣèyí Mákindé wípé àwọn kò wá lè dìde o, kó wá máa sọ wípé àwọn kò ní gbé ìlú. Àwọn tó sọ pé àwọn èèyàn ní gbèlú ọmọ, àwọn tó ní wọ́n ní gbèlú ni àwọn ọ̀daràn pọ́nbélé abaniláyé jẹ́. Are you one of them? Are they working for you? Why are you siding them? It's a question o, allege o. I ask question ni o, ìgbébò. I'm just asking ni o. Are they working for you? Why are you trying to protect these people?
You trying to protect them? Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Mákindé o. Ẹ bá mi like, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi share, ẹ bá mi love. Wàhálà gbogbo wa kò ní já sásán. Bá ṣe ń gbìyànjú yìí tí àwa kan fọ rere ọ̀nà fún, tí èyí kan dẹ̀ bá wa share, àjọ jèrè ilẹ̀ Yorùbá ni. Àníṣe lásán, ìran Yorùbá máa bọ́ nínú ìgbèkùn. Àsìkò ní tẹ́ bá wo ọdún 4, ọdún 5, ọdún 6 sẹ́yìn, iye lot of people ò ṣí now, iye a lot of people ò ṣí. Ó ti gbà tá à ń fọ rere Yorùbá nation, Yorùbá nation lójú méjèèjì. Àwọn kan rí bí eré ọmọdé, wọ́n rí bí eré ìdídò, wọ́n ò kákó, wọ́n kákó jókà, wọ́n kákó mímọ̀ kan tí mo tún lè pè é, kò jẹ́ nǹkan kan lójú wọn, wọn ò rí gò. Ṣùgbọ́n nísìn, ariwo yẹn, eré ọmọdé yẹn ti di eré àgbà báyìí, ọ̀rọ̀ ọmọdé ti di àròjinlẹ̀ báyìí. Ojú everybody ti là, gbogbo wa ti rí bó ṣe ń lọ. Everybody ti mọ̀ sí pé inú ìgbèkùn ayérayé lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn olórí ta ní wọ́n kó wa sínú ìgò. Ẹ bá ń love, ẹ bá ń like, ẹ bá ń share, ojú òní tì í. Ó yá, à ń gbọ́ ẹ.
It is imperative, dear good people of Oyo State.
Ẹ máa wojú ẹ, ẹ máa wojú ẹ bí ojú adófùrọ̀.
Imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state. Dear good people of Oyo State, the past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers In Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places.
Ó tó.
We
Ẹ̀yin màmá, bàbá, ẹ rí pé mo replay, replay, replay. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa. Ẹ ti gbọ́n tí Governor Ṣèyí Mákindé sọ. Tí a bá ń sọ fún yín, ṣe rí program eléyìí, ká farabalẹ̀, ká jọ sọ àsọyé pọ̀, ká jọ tọ́ra wa sójú ọ̀nà ni. Òun ni program jẹ́. Súnmọ́ kámẹ́rà dáadáa. Òun ni program eléyìí. Ṣé mo pọ́ ti pẹ́ ta ti máa sọ fúnra wa wípé àwọn Nigerian politicians, wọ́n máa ń stop àwọn media houses láti gbé news? Òun lẹ gbọ́ lẹ́nu Ṣèyí Mákindé yẹn o, tó lóun pe àwọn media houses, òun fún wọn ní warning bí wọ́n ṣe ń jẹ́ káwọn individual kọ́ ló wọ́n. Àwọn wo ni individual? Ṣèyí, àní ò jáde tán, èmi kò níbẹ̀ dárúkọ, mi níbẹ̀ dárúkọ. Ṣé mo wí pé gbogbo bí iṣẹ́ yẹn ṣe ń lọ, tí wọ́n ń wọnú igbó tó ló ń rescue àwọn èèyàn, ṣé mo pé àwọn newspaper tètè ń gbé síta? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin màmá, bàbá? Vanguard ń gbé, Daily News ń gbé, Aláròyé ń gbé, BBC ń gbé. Fúnra yín lẹ máa fojú àṣebí yín hàn. Nígbà tá à ń sọ wípé à wọn ò ní jẹ́ káwọn rédíò gbé, wọn ò ní jẹ́ káwọn news gbé nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, èyí tó bá fẹ́ kó gbé ló máa gbé. Òun lẹ ti gbọ́ lẹ́nu Ṣèyí Mákindé yẹn o. Ó lóun ti pe àwọn media houses tí àwọn individual kan ń lò láti máa fi broadcast sórí social media. Torí ẹ̀ mo ṣe play bẹ́ẹ̀, mo ṣe replay, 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 kẹ́ lè gbọ́ dáadáa. Ó lóun ti sọ fún gbogbo àwọn media houses tí wọ́n jẹ́ káwọn individual máa lò wọ́n láti máa fi broadcast nǹkan tó ń ṣẹlẹ̀. Now, Ṣèyí Mákindé ó ṣàfẹ́ kí àṣírí gbogbo mining tó ń ṣe nílùú Ọ̀yọ́, kò fẹ́ káṣírí ẹ̀ tú. Aláròyé gbé, Daily News gbé, Vanguard gbé, The Nation gbé, gbogbo àwọn newspaper kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ àtàwọn tí mi ò lè rántí orúkọ wọn, wọ́n gbé. Iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi jẹ́ ká mọ̀ wípé ah, nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, Rédíò Lagos làwọn náà, àwọn náà gbé. Ní bàbá Kọ́lá Olóòtú fi ń pariwo wípé ọmọ Adéyẹmọ o, ó ti di international. Ẹ jọ̀ọ́, one minute, customer ni. Ẹ má bínú. Bàbá yẹn gbó gbé ní bàbá yẹn fi pariwo pé Ìgbòho ti di international o, gbogbo ibi tó ní kó má dé. Òun ló fi máa ń dùn mí. Ṣé yàwó kankan wà, when times comes, ẹ á máa túṣu dé sàlẹ̀ kòkò. Gbogbo ohun tí bàbá Kọ́lá Olóòtú pariwo lórí social media, Ìgbòho débi tí ó yẹ kó dé, ibi tó ní kó má dé, ó dé bẹ́ẹ̀, ó ṣe fídíò, ó ṣe gbá, ó ṣàwo. Bàbá mi Kọ́lá Olóòtú, tí n bá ṣẹ̀yẹn, má bínú. Ẹ fi ṣe pé ọmọdé ò mórí jẹ kó má ra lọ́wọ́, ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ bá ṣe ẹ̀ṣọ́ ìfáwọn náà, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó nímọ̀, tó ní làákàyè, tí wọ́n á tún bá mi fi òye àgbà tí wọ́n á tún fi gbé. Ẹ jọ̀ọ́, tí ẹ bá pariwo so many things, irú àwa yìí a ní sọ anything. And from day one, I didn't talk about it. A lot of gbogbo àwọn media tó gbé gbogbo kíní yẹn ló túbọ̀ wá dùn Ṣèyí Mákindé. Ẹ wo body language Ṣèyí Mákindé tó fi sọ̀rọ̀ yẹn. Ó wá pe gbogbo àwọn media houses, ó wá já wọ́n ní fún wọn. Ẹ̀yin màmá, bàbá, èló tí máa ṣẹlẹ̀ ẹ̀ níbi lórí social media. Ah! Kábíyèsí o, ṣùgbọ́n kọ́ ló máa gba ohùn lẹ́nu mi. Ah, kọ́ ló máa gbóhùn lẹ́nu Àyọ̀ká. Àfi tó bá dáyọ̀ká máa gbé síta, because èmi kò ní gbé anybody.
Mi ìlẹ́ni tí mo fẹ́ pè, ṣùgbọ́n tó bá ṣe gbé síta, má gbé síta. Ṣebí ẹnujọ́ mẹ́ta yìí sìn, àwọn newspaper kọ̀ọ̀kan tiẹ̀ ń gbé, àwọn Aláròyé ń gbé, àwọn ní online media náà, gbogbo wọn ń gbé. A lot of people, ẹ lọ sórí TikTok, gbogbo àwọn tó ń pariwo justice for Mohbad, wọ́n gba gbogbo ẹ̀ tì sẹ́gbẹ́ kan, wọ́n fún kinní ní follow up. Tẹ́ bá débẹ̀ báyìí, Ìgbòho, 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 Ìgbòho ní gbogbo wọn pariwo tí wọ́n fi ń gbé pé ẹ́ ṣé pé wọ́n mind tó tó yẹn nínú Ọ̀yọ́, ṣé pé nǹkan tó tó yìí ṣẹlẹ̀. Ṣèyí Mákindé kò rí answer fún wa lórí curfew tó announce, tàbí lè rè pé kí ni curfew yẹn ṣiṣẹ́ fún, kí ló wà fún, kò rí answer fún wa fún yẹn. Èyí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé lọ́tún lọ́sì tí wọ́n fi ń tú àṣírí ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó Ọ̀yọ́, òun ló dùn Ṣèyí Mákindé o. Ṣèyí Mákindé ti pé gbogbo àwọn rédíò ẹnu ẹlẹ́kúkú ti gbọ́, kì í ṣèmi ni mo sọ o. So many things máa ṣẹlẹ̀ nísìn, ẹ ní gbọ́ bí wọ́n ṣe máa ṣe nìyẹn. Radio station tó bá gbé àbí newspaper tó bá gbé, wọ́n á gba license wọn. Òun làwọn kan máa fi ń pariwo. Even èmi gan náà ti sọ wípé Aláròyé o, ìròyìn ẹlẹ́jẹ̀ ló máa gbé. Kì í ṣe bẹ́ẹ̀. Àwọn ìjọba Nàìjíríà ló sọ wọ́n di oníròyìn ẹlẹ́jẹ̀. Ìròyìn gidi ló ń gbé. Yorùbá World Center, ìròyìn gidi ló ń gbé. Aláròyé, ìròyìn gidi ló ń gbé. Àwọn olóṣèlú Nàìjíríà ló sọ wọ́n di oníròyìn ẹlẹ́jẹ̀. Tó bá wá jẹ́ pé kò sí wàwá media báyìí, ṣe rí pé wọ́n sọ wá sínú ìgbèkùn yẹn finally. Ẹ bá pín ètò yìí. Tó bá jẹ́ pé kò sí wàwá media báyìí, ta láàní gbọ́ ànígbà, ó dìgbà tí ìran wa bá bọ́ nínú ìgbèkùn, ẹ ní gbọ́n kankan mọ́ o. Ṣé wọ́n rí láti ìsín lọ báyìí sìn, gbogbo tẹ́tí rí lórí newspaper, ẹ̀ tún rí mọ́ o. Ṣèyí Mákindé, alágbára iná, alágbára wọléwọlé, alágbára mọ́hùnmọ́hùn, ó ti mọ́hùn mọ́ gbogbo media houses lẹ́nu, wọn ò ní gbé fíkí. Ìbá àwọn ọmọ Adéyẹmọ kọ́kọ́ kidnapper 100, àfi bí wọ́n ìbá sọ̀rọ̀ síta. Àwa tó wọ́ ò lè rà, tá a sì gba license lọ́wọ́ ìjọba Nàìjíríà, débi tí ìjọba Nàìjíríà máa mú mi lóhùn sígbà wí mo bu wọn á ní mo sọ̀rọ̀ ń gbọ́ ní tọwọ́ bọ̀wé gan pé mi ò ní sọ̀rọ̀ mọ́. Mo sọ̀rọ̀ jẹ́yẹ gangan, mo pariwo Yorùbá Nation no going back, títẹ̀ túmọ̀ pé live làwọn world media wà níjọ́ náà lọ. Ẹ́ ṣé irú èmi yìí sì tí mi ò ní radio house sí Nàìjíríà, ṣé irú mi lọ́fẹ́ wá gba license mi kí n má sọ̀rọ̀ mọ́? Ṣé gbogbo àwọn tó kódà bàbá Kọ́lá Olóòtú gan máa ṣẹ́nu kù lọ́wọ́ yìí, torí mo jẹ́rìí Mọ́gàjí Ìbàdàn, wọn ní fẹ́ kọ́ wọlé mọ́ wọn lórí. Gbogbo etí bàbá bọ́ síta tẹ́lẹ̀ tọ́wọ́ praise ọmọ Adéyẹmọ, ẹ rí i pé bàbá gan máa yílẹ̀ sí ẹ lọ kọ́ sílẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ tí Kọ́lá ẹ̀, sọ́rí bàbá mi Kọ́lá, èyí kọ́ mo fẹ́ dárúkọ, pẹ̀lú ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé ń gbé. Kí lára lọ́wọ́ Ṣèyí Mákindé? A ní kó fún wọn láṣẹ kó bá wa kọ́ àwọn ọmọ ọlọ́mọ, wọn ò fún wọn láṣẹ. Àwọn tó tún wá dìde, tó tún wá jà fitafita pé ẹ̀yin tẹ́ bá ti ń kidnap, tẹ́ ń pa àwọn èèyàn, ẹ ní dúró sórí ilẹ̀ wa mọ́. Àwọn ní Ṣèyí ti jáde fún yìí òkè máa wo bí tí tó bá sọ pé the most useless governor ní gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ ẹ má làágùn jìnnà, ẹ mọ̀ lọ Ìbàdàn tààràtàrà. Ìbàdàn dẹ̀ ń gbé last, ṣùgbọ́n Ìbàdàn ti Ṣèyí tí ò gbé last, ibi ló fi ń ṣe, torí Ìbàdàn gbé last, ibi ló fi ń ṣe, ìwàkà ló fi ń wù. Àwọn Arẹwà gan, àwọn kòkó wà bẹ́ẹ̀, àwọn party kan wà bẹ́ẹ̀, wọ́n complain. Ẹ wo youth leader àwọn Arẹwà, ó dìdí bọ́ síta ni nígbà tó lọ rescue àwọn ọmọ 400 pẹ̀lú àwọn team ẹ̀, tí àwọn Nàìjíríà sójà bọ́ síta wípé àwọn làwọn ṣiṣẹ́ yẹn, táwọn Nàìjíríà sójà wà lọ fi mọ́tò pọ́npọ́n wọn yẹn tó fi kó wọn lọ sí barrack. Youth leader Arẹwà jáde síta ni, ó ní, "I'm not going to take this shit. You also do the same thing to Sunday Igboho." Bí bàbá yẹn ṣe sọ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wo program mi dáadáa, mo gbé wá sórí kíní mi, mo gbé fídíò yẹn wá. Bàbá yẹn ní, "You also do the same thing to Sunday Igboho. Hi, I will not tolerate this in my state. We are the one that fight the battle. We are the one that know how those people were released.
And you people are now coming outside telling the whole world that you rescued them. There's some rescue and team. They did kíní kan. Bàbá yẹn fárígá o. Ó mẹ́sàn orúkọ Sunday Igboho. Ẹ wo ìgbà tí wọ́n lọ gba àwọn ọmọ Pẹ̀nkẹ́lẹ́ mẹ́sì. Ah, lọ́wọ́ Elédùmarè, mo mà ti fara gbà nǹkan gan nínú ìrìnàjò yìí o. Tẹ́ bá rántí, mo fẹ́ lè sọ wípé èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wá pariwo síta wípé Ìgbòho ti ṣe bẹ́bẹ́ o, ọmọ Adéyẹmọ ti jẹ́wọ́ ọmọ kan o, ó ti gba àwọn ọmọ àbúrò Pẹ̀nkẹ́lẹ́ mẹ́sì sílẹ̀ o. Tó bá yà, àwọn Nàìjíríà police máa ní kinní. Mo ṣe program yẹn, it's not up to 2 hours. Àwọn Nàìjíríà police bọ́ síta, wọ́n làwọn làwọn ṣiṣẹ́. A lot of people wọ́n attack mi. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ojú rí, ẹnu ò gbàròyìn. Ó kàn jẹ́ pé bí líle là ń bá ọmọkùnrin ni òun mo fi ìrìn àjò yìí ṣe. Àwọn ọmọ Yorùbá tájọ́ ṣe Yorùbá Nation, voice note ti kún orí fóònù mi tó ṣe fún mi. Ah, Lady K, àwọn ọlọ́pàá ti bọ́ síta, wọ́n làwọn làwọn ṣiṣẹ́. Ẹ̀yin dẹ̀ ní olóyè ló ṣe kínní wọn. Àwọn ọlọ́pàá ò dárúkọ olóyè ẹlòmíì mi tẹ̀dá wọn náà. Mo sọ wọ́n di wèrè ni pé gbòò bá yá, òtítọ́ máa fara wọn. Ṣọ́ọ̀tì tó padà fara wọn, ó wá ṣe ní láàánú pé gbogbo ẹ̀yin olórí burúkú tẹ máa ń bú mi, both the comment section, both coming to my WhatsApp, kí wọ́n máa bú mi bẹ̀ yẹn. Tẹ bá ti wá rí òtítọ́, olórí burúkú yín, ẹ nílé bọ́ síta kẹ wá ṣe Lady K, I'm sorry. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń padà rí òtítọ́ lẹ́yìn tẹ bá ti insult mi, tẹ ti bú mi tán, gbogbo yín pátápátá, èpè ajá yẹn á ja àwọn ọmọ yín pẹ̀lú tẹ̀ ń ṣe. Èpè ajá yẹn á ja àwọn ọmọ yín. Ní ìjọ yẹn báyìí, mo bọ́ síta, mo ní tó bá yá, àwọn Nàìjíríà police máa láwọn làwọn ṣe kíní o, Ìgbòho ní tracker o, Ìgbòho ló jẹ́ kó rí wọn gba, Ìgbòho ló ṣe. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack mi from nowhere. Wọ́n kó kíní fún mi. Tẹ́ bá ń gbọ́, bumper to bumper ni wọ́n fi ṣe fún mi. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kọ́tún tó wá lọ ṣe fún guy yẹn náà, kí guy yẹn tó bọ́ síta pé no, àwọn làwọn ṣiṣẹ́. Up to today, àwọn Nàìjíríà sójà wọn ò sọ kókó nípa ẹ̀, wọn ò sọ kókó nípa ẹ̀. So Ṣèyí Mákindé ò tiẹ̀ fẹ́ dúró. Ṣèyí, I just want to ask you one question. Kí ni Ìgbòho ṣe fún ẹ? Obìnrin tó like Ìgbòho fi ṣe ìyàwó àbí? Torí àwọn ìyàwó tó wà lọ́wọ́ Májàsọ́lá, ah, àwọn obìnrin téèyàn fi ń tọrọ obìnrin ni wọ́n o. Àwọn obìnrin tó gbásíkì, tó mú yes yes yes, téèyàn lè máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀bẹ̀ pé jọ̀ọ́, ó dáa, tó bá fẹ́ mi jẹ́ èèyàn ẹ̀ lálẹ́. Àwọn làwọn ìyàwó Ìgbòho. Bóyá kan nu wọn, àwọn ìyàwó Ìgbòho ti wọ̀n ẹ́ rí, tó wá wò wípé ah ah, Ìgbòho ègé, because mi ò mọ reason why téèyàn máa máa ṣiṣẹ́ ìtúsílẹ̀ ìgbàlárò ẹ̀, tẹ máa ní kó fò kó níṣò. Ó wá ní ẹ Nigeria constitution ó fàyè gbà kí gbogbo wa jọ máa gbé. Ọ̀rọ̀ wèrè ní ìgboro ẹnu níbi táwọn arẹwà kangan ti jáde tó ti sọ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, àwọn sá fún Gumi. Gumi ò ṣe bí àwọn mọ́, àwọn yẹra àwọn ò family pẹ̀lú àwọn Boko Haram, àwọn ò mọ̀ wọ́n rí, wọ́n ṣe bí àwọn ni wọ́n ti ń bá wa kó ti constitution ní ìlú wa, ilẹ̀ wa tó ń ṣe wá lọ́ṣẹ́ níbẹ̀, ilẹ̀ wa tó lórí burúkú, àwọn kìíní wọ̀nyí tó ń jẹ́ kó gbóná mọ́ àwọn èèyàn, tó ń jẹ́ káwọn èèyàn máa rí wípé yes, àwọn ti ṣayé wa, àwọn ti ṣìlú yà. Ṣé yí tó ẹ jẹ́ fi mọ báyìí. Ẹ̀yin bàbá bàbá, ẹ máa analyse tó kù lọ fúnra yín, ẹ máa tún tó kù, ẹ máa tún analyse fúnra yín. Ẹ wá ra ohun tí mò ń ta. Ọ̀sẹ̀ tuntun la wà yìí. Ẹ̀yin mummy mi, ẹ wá ra jà, ojú òní tì yìí. Ẹ wo ọ̀sẹ̀ tuntun la wà yìí. Ṣáwọn face cream lẹ fẹ́? Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń lo cream, tí cream ò ń ṣiṣẹ́ lára yín, mo ní code kan tí mo fẹ́ fún yín. Kì í ṣe ohun tẹ́ máa ra o. Tí bá ṣe ń fún yín ní code yẹn tán, ẹ ra cream lọ́wọ́ tèmi o. Ah, kò easy láti máa ṣe kíni, láti máa gbá research o. Bí mo ṣe wà, mi ò ń sùn. Ẹ kàn lè máa wò pé àkíní Lady K mọ̀ nípa cream. Gbogbo nǹkan tí mo bá ti ń tà, mo ń gbá research lórí ẹ̀. Kò easy kí n jòkó lógànjọ́ òru, kí n wà online, kí n máa gbá research tí mo dẹ̀ confirm ẹ̀ wò. Ṣẹ́yìn tá a bá yọ ti kámẹ́rà kúrò, if you see my skin, I was like, "What the hell? Kí lè lè?" Kámẹ́rà lè má jẹ́ kó ṣé mo ṣe wà yìí kí n má lo cream kankan mọ́. Remedy yẹn kò ń ṣe nǹkan tó lera o. Kódà gbogbo nǹkan tí mo fẹ́ fún yín ní code yìí, ẹ máa get ẹ̀ nínú kitchen yín, kò ná yín lóògùn tẹ́ máa lò.
Ẹ má lò léraléra, ẹ kàn máa lò lẹ́ẹ̀kan lóṣù. Ṣùgbọ́n ìjọba yẹn pé skin yín yẹn ti condemn tán pátápátá, because tí skin bá ti bàjẹ́ àti pé padà, ó máa gbọ́ o, ṣùgbọ́n máa ná yín ní owó, á dẹ̀ ná yín ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Oṣù kan, oṣù 2, oṣù 3 lè má ti rí result because ó ti bàjẹ́. Tí skin ò bá ti bàjẹ́, lẹ máa sáré lò nǹkan sí, lẹ máa sáré rí result ẹ̀ pápápá, lẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ máa rí result ẹ̀, lẹ máa mọ̀ pé yes, this is it. So gbogbo èyí tí ẹ bá nídìí, tẹ bá wà nírú position yẹn, ẹ gbá mi láago. Ṣùgbọ́n kí n tó fún yín ní code yẹn, màá ta cream fún yín. Tí bá wá ta cream fún yín tán, màá ẹ̀ṣẹ̀ wá sọ kíní yẹn fún yín. Ìyẹn lẹ máa wá kọ́kọ́ lọ ṣe. Ẹ má ṣe ní gbogbo ìgbà, àfi tí skin yín bá ti bàjẹ́ tán pátápátá, tẹ́tí ń wó sí, ń wó sí, ń wó sí ni màá advice yín kẹ́ ṣe lẹ́ẹ̀mejì ní ọ̀sẹ̀, two times in a week. Tẹ́yìn gan bá ti ṣe ní ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, wàhálà yín gan máa sọ́ di ẹ̀kan lóṣù. Ọlọ́run gbọ́, ẹ dẹ̀ máa jí skin yín wò pé, ah ah, ṣé èmi rèé ṣá bí mo ṣe wà kí n má lo any cream? Ṣe rí research tí mo ṣẹ̀ṣẹ̀ tún get yìí, inú mi ń dùn, ayọ̀ mi ń kún ni. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Ṣé ti rí? No filter o, mi ò lo filter o. Skin yìí máa jáde, ó máa glow, ó máa jáde, ó máa glow. Mi ò tán náà o. And this phone tí mo fi ṣe program yìí kì í ṣe tí kámẹ́rà ẹ̀ gbádùn lọ títí, kámẹ́rà ò fi bẹ́ẹ̀ gbà. Skin yìí máa jáde, ó máa glow. Tẹ bá lè lo nǹkan tí mo fẹ́ sọ fún yín yẹn, ẹ kàn máa get gbogbo nǹkan tẹ máa lò, máa sọ fún yín, ẹ get ẹ nínú kitchen yín, bẹ́ẹ̀ ṣe máa lò máa fún yín. Tẹ bá ti wá lò, tẹ ti wẹ̀ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa lo cream yín tó bá wù yín, tó bá wù yín. Ẹ ń wo iyebíye sí skin yín. Ọlọ́run gbọ́, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Skin yẹn máa jáde, ó máa mú ẹ tún máa túnra yín wò ni. Ẹ fẹ́ lọ try bí mo ṣe ń jí skin mi wò ni. Ah, pé ah, ọmọ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tí bá ti lè lo cream tí mo lò tán bá ọmọ meanwhile, èmi ò dé lo cream gbogbo ìgbà. Mi ò lo cream all the time. Mo lè ṣe 2 weeks kí n má lo cream. Mo lè ṣe 2 weeks kí n má lo cream, kí n kàn ra máa wẹ̀ pẹ̀lú nice soap mi, kí skin mi dẹ̀ ra ṣe kí ni, kó ra máa ṣe jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá dẹ̀ tún mi, máa tún lo cream. That is why cream mi máa last gan gan ni, ó máa last. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi tún skin yín ṣe, ẹ contact mi. Máa ta body cream tó wà pa fún yín àti soap. Máa dẹ̀ fún yín ní code yẹn tẹ́ máa lò pẹ̀lú ẹ̀. Mo wá lo cream, kò ṣiṣẹ́, ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé. Mo lo cream mi àlédìkè, mi ò ríṣẹ́, mi ò ṣe. Èmi kọ́, èmi sọ fún yín pé kì í ṣèmi lẹ máa pè, lẹ máa sọ yẹn fún. Ẹ máa pè mí, ẹ máa dúpẹ́. Mo wá lè fún yín kíní yẹn tọ́ka yín náà lọ́ máa fún yàn, yín ò dẹ̀ káyé mọ́. Ẹ bá wa lọ máa tà fún yàn, òun kò káyé. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó dáa, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá wá need àwọn spiritual products, àwọn nǹkan àdúrà, ọdún yìí ti ń lọ o. Tó bá bí ẹlòmíì pé báwo ni, á ní bákan náà ni gbogbo ogun bákan náà, Ọlọ́run á bá wa fi bú. Spiritual problem tó ń bá ẹlòmíì fà, ó ju ogun Boko Haram lọ, ó ju ogun kidnapper lọ. Spiritual problem tẹlòmíì ní, kidnapper àti ẹ̀ ti rí báyìí pé kidnapper ni wọ́n gbé AK-47, owó láwà ní. Ṣùgbọ́n ogun tó ń ja ẹlòmíì, èèyàn mọ ibi tó ti wá. Àwọn èèyàn, àwọn ìṣẹ̀dá kan dẹ̀ wà tó jẹ́ wípé from nowhere, attack ogun yẹn á máa wá fún wọn látara wípé kí ni, ológo ni wọ́n. Èèyàn tó bá ní ògo, ogun tó máa máa fèsì kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Bí ògo ẹ bá ṣe ṣe kà màmá sí, bẹ́ẹ̀ lógun náà ṣe máa rí. Kódà ogun míì tún máa jẹ́ times two ògo, nítorí pé kí ni, ogun ò kì í fẹ́ kéèyàn rògo lò, ó wá kù sọ́wọ́ ènìyàn. Ẹ̀yin màmá, mo ní àwọn iṣẹ́ kan bíbà, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ pè mí. Ìgbín ó wà, èdè irú, rice, ọ̀fadà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa sold out, ẹ̀wà olóyin sold out, sold out. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, I have just one small pack. Mo dẹ̀ fẹ́ keep ẹ̀ fún ìyá mi ni, ìyá mi kan, because pọ̀nmọ́ ló ń dá wọn dúró. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó fẹ́ tiẹ̀ pọ̀ gan, but tí má tiẹ̀ ṣe rẹ́yọ̀ kan fún wọn, Ọlápọ̀mọ́ tí ò dẹ̀ tí ì dé ní mi ṣe tí pack ọjà wọn. So thank God mi ti gbowó lọ́wọ́ wọn náà. So mi ní èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mọ́, mi ní ẹ̀wà olóyin mọ́, ẹ̀wà òló òun ló kù. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ order ọjà, oúnjẹ, gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń bá mi ra oúnjẹ, tẹ́ fi orílẹ̀-èdè Amẹ́ríkà sílẹ̀, tẹ́ ń bá mi ra oúnjẹ ní Canada, ebi àárọ̀, ebi ọ̀sán ò ní pa yín. Ẹ wá ní ṣìjẹ, àwọn ọmọ yín náà ò ní ṣìjẹ, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Mo mọ̀ lóore, mo dúpẹ́ o, mo dúpẹ́ gan gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan irun náà lẹ bá fẹ́, ó wà available. Tó bá jẹ́ àwọn jewelries, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ẹ má wàá gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ̀yin náà ẹ tún bá mi share. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dọ̀rọ̀ àwa ara wa. Ohun tí Ṣèyí Mákindé fẹ́ fi ojú wa rí ní ilẹ̀ Yorùbá. Ah! Tí wọ́n bá ní kí Ṣèyí ta gbogbo ìran Yorùbá kó lè di vice president, this man is ready to do it. Ó ready tá ó bá rí opportunity ẹ̀. Ọmọ Yorùbá, ẹ má sùn o, ẹ má sùn. Ẹ jẹ́ ká jọ máa ṣíra wa níyè ní time to time. Ẹ jẹ́ ká máa pera wa sáàkíyèsí ní gbogbo ìgbà. Ee, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Ewu ayé ò ní wúwa, ìjà ayé ò ní jà wá o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.